Tinubu kò lẹ́tọ̀ọ́ láti yan olórí fáwọn aṣòfin, ẹgbẹ́ àgbà Haúsá. Àwọn ẹgbẹ́ àgbààgbà ilẹ̀ Haúsá kan tí wọ́n ń pè ní Northern Elders Forum ti sọ pé kì í ṣe ohun tó dáa rárá bí olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣe fẹ́ yan olórí lé àwọn aṣòfin àgbà orílẹ̀-èdè yìí lọ́wọ́ gẹ́gẹ́ bó ṣe ń gbìyànjú láti ṣe báyìí. Ẹgbẹ́ náà sọ pé ṣe ló yẹ kí Ààrẹ Tinubu fààyè gba àwọn aṣòfin ọ̀hún kí wọ́n dìbò láàrin ara wọn, kí wọ́n sì yan olórí tó wù wọ́n fúnra wọn láì jẹ́ pé ẹnìkankan dá sọ̀rọ̀ náà rárá. Agbẹnusọ ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Hakeem Baba Ahmed, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lákòókò tó ń sọ̀rọ̀ lórí Channels TV nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 6 oṣù yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ pé inú ẹgbẹ́ NEF kò dùn rárá sí bí àhesọ kan ṣe ń lọ nígboro báyìí pé Ààrẹ Tinubu fẹ́ yàn lé àwọn aṣòfin àgbà ọ̀hún lọ́wọ́. Ó ní ṣe ló yẹ kí Tinubu jẹ́ kí ẹ̀ka ìjọba ọ̀hún dá dúró fúnra wọn ni, kí ààrẹ sì fààyè gbà wọ́n láti ṣojúṣe wọn fáwọn aráàlú tó dìbò yàn wọ́n sípò náà. Hakeem ní ìgbàgbọ́ àwa ẹgbẹ́ NEF yìí ni pé àwọn aṣòfin náà kì í ṣọmọdé rárá, wọ́n tójú bọ́ dáadáa. Ṣe ló yẹ kó fààyè gbà wọ́n kí wọ́n dìbò yan ẹni tó bá wù wọ́n láti fi ṣe olórí wọn. Kì í ṣe ohun tó dáa rárá bí ọkùnrin yìí bá lọ́wọ́ nínú yíyan olórí aṣòfin. Èyí lè ṣàkóbá gidi fún ètò ìṣàkóso wọn bí wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìlú tí wọ́n yàn fún wọn. Ohun tí òfin sọ ni pé àwọn aṣòfin àgbà náà ló gbọ́dọ̀ yan olórí láàrin ara wọn láì jẹ́ pé ẹnìkankan bá wọn dá sọ̀rọ̀ náà. Ṣùgbọ́n bí ààrẹ bá fi lè gbìyànjú láti dá sọ̀rọ̀ yìí, á jẹ́ pé kò fún wọn láǹfààní láti ṣojúṣe wọn nìyẹn. Ìgbàgbọ́ wa nínú ẹgbẹ́ àgbààgbà Haúsá yìí ni pé àwọn aráàlú ni wọ́n dìbò yan àwọn aṣòfin náà pé kí wọ́n lọ ṣojú wọn nílé ìgbìmọ̀. Wọ́n nígbàgbọ́ nínú wọn ni wọ́n ṣe dìbò yan àwọn olóṣèlú yìí pé kí wọ́n lọ ṣojú àwọn lọ́hùn. Níparí ọ̀rọ̀ rẹ̀, Hakeem Baba lòun gbàgbọ́ pé Ààrẹ Tinubu kò ní í ṣohun tí yóò tàbùkù bá ìjọba rẹ̀ lọ́nàkọnà, tí yóò sì fààyè gba àwọn aṣòfin náà láti yan olórí láàrin ara wọn bí àkókò náà bá tó. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.